Àwọn ìran oríṣiríṣi ní bẹ lẹ́gbẹ̀ẹ́ ìran Yorùbá o. Ìran Ìgalà ń bẹ nítòsí Yorùbá, àwọn Tífì ń bẹ, àwọn Kànúrì ń bẹ, àwọn Ìgbò ń bẹ, Haúsá ń bẹ, Fúlàní ń bẹ. Àmọ́ ìran kan ń bẹ tó jẹ́ aláyànlé Yorùbá. Kì í wá ṣe gbogbo ìran yẹn o, àwọn díẹ̀ nínú wọn ni o. Ìran Fúlàní, Fúlàní pín sóríṣìí méjì lódìdí. Fúlàní gídá ń bẹ, àwọn yẹn làwọn tó kàwé tí wọ́n ń gbégboro. Wàhálà táwọn ó bá dá sílẹ̀, pen ni wọ́n fi dá tí wọ́n fi control Nàìjíríà. Àwọn ìdárú wàhálà eléyìí ńlẹ̀. Àmọ́ láàrin àwọn Fúlàní ń bòròró, oríṣìí méjì ni wọ́n. Àwọn Fúlàní tí wọ́n jẹ́ ìbílẹ̀, àwọn ìdá wàhálà alẹ́ o, wọ́n ti settle sáìmọye ibi ní gbogbo Nàìjíríà, àwọn ìdá wàhálà sílẹ̀. Àmọ́ àwọn Fúlàní kan ń bẹ tí wọ́n jẹ́ nomadic Fúlàní, àwọn onílé wọn lọ́nà, ibi oorun bá ká wọn mọ́ náà ni. Wọ́n á máa move láti country kan sí country kan. Majority wọn, àlejò ni wọ́n. Àwọn ni wọ́n máa ń gbé iṣẹ́ terrorist dání. Tí wọ́n bá lọ tógúntógún ní ìbọn tẹ́ lè rí lọ́wọ́ sójà ẹ̀ bá lọ́wọ́ wọn. Tí wọ́n bá sì ń lọ, owó tí wọ́n máa ń kó rìn, bílíọ̀nù níbẹ̀ lára wọn. Tí wọ́n bá rìn, ẹni ó bá fẹ́ dí wọn lọ́nà tàbọ̀ fẹ́ dí màlúù wọn lọ́nà, wọ́n ready láti pa o. Nígbà tá a bá ti wá mú aláyànlé wa nílẹ̀ Yorùbá, kí ìgbà wo la tó fẹ́ prepare? Wèrè dọ́kọ̀ ìyá ẹ̀ mọ́ o, kò jẹ́ bùjẹ́ o. Níjọ́ tí wọ́n ti ń han ìran Yorùbá léèmọ̀, tí wọ́n ń han àwọn Plateau léèmọ̀, tí wọ́n ń pààyàn, tí Very Dark Man lọ bẹ̀ ní oṣù tó lọ, tó ń bu eérú ènìyàn tí wọ́n ti jóná bíi 70 tí ń bu ọwọ́ báyìí. Níjọ́ wọ́n ti ń pààyàn sẹ́ẹ̀rí kí wọ́n jọṣẹ dọ́dọ̀ àwọn Niger Delta sá. Niger Delta, ha, wèrè ju wèrè lọ. Ní 2022 àbí nǹkan mi ìrántí date yẹn, tí wọ́n gbọ́ threat pé wọ́n láwọn Fúlàní kan tí wọ́n ń ṣe majority Fúlàní, mo ṣe wíwọ apá kan àwọn Fúlàní ni wọ́n. Wọ́n ní wọ́n sọ pé àwọn lè ju bọ́ǹbù sílẹ̀ Niger Delta. Niger Delta ní yéé, wèrè ń bẹ ńlẹ̀, many many wèrè ń bẹ ńlẹ̀, ẹ máa bọ̀. Ẹ̀mí Niger Delta kan tó bá kú, Fúlàní 10 ní ọba rìn. Tí ó bá rí bẹ́ẹ̀, ẹ mọ̀ pé àwọn ní Niger Delta mọ́. Wọn ò dé gbèrígbèrí ibi tí wọ́n wà, wọ́n padà tì yányán ni wọ́n sá lọ. Wèrè lògùn wèrè. Saheed Òṣùpá ló kọrin nínú orin rẹ̀, ó kọ lórin gbogbo ayé bá kọ. Ó sọ wípé ẹni bá ti lówó ní láti ní wèrè. Ẹ̀yin ẹ bá ń gbé kí n má gbàgbé. Ó kàn lè jẹ́ wèrè pẹ̀lú integrity ni. Bèèyàn ò bá ní wèrè rárá, wọ́n kàn máa rẹ jẹ kó tó di pé ọlọ́mbọ́ta búrẹ́dì wa láti ní wèrè tó. Ẹ gẹ́tì ẹ máa kọ. Ọ̀rẹ́ mi Saheed Òṣùpá, má bínú bá ti bọ̀ ọkọ. Kí ni tí mo fẹ́ lò ń bẹ̀ ni wípé ìran Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ ní wèrè? We are now in a world of devil. Ayé wèrè, ayé àwọn ọmọ èṣù ńlá wa. Ntí ò jẹ́ tiwọn ní nǹkan ní nǹkan ní máa wù wọ́n, ìlú onílùú ní máa wù wọ́n, ilẹ̀ onílẹ̀ ní máa wù wọ́n, àlùmọ́ọ́nì onílùú onílùú ní ó wù wọ́n kí wọ́n gbà. Ìran Yorùbá aníwèrè ẹnu. Tí wọ́n bá ń pè ìran tó lè fẹnu báyé èèyàn jẹ́, ìran Yorùbá ní number one Nàìjíríà. Àmọ́ àníwèrè action. Àwọn ọmọ Niger Delta, wọ́n ní wèrè, ìyálà ya wèrè action ń bẹ lọ́wọ́ wọn. Wèrè action ò sí lọ́wọ́ wọn ni wọ́n ń ja ilẹ̀ Yorùbá lọ díẹ̀díẹ̀. Mo ti sọ̀rọ̀ yẹn ti pẹ́. Mo ní bóun ní à ń ṣètò region mẹ́ta àbí mẹ́rin la ní tẹ́lẹ̀: Northern Region, Southern Region, Western Region, Southern Region, Eastern Region. Bóun ní à ń ṣe wá pín capital, the same tí ń kan north tẹ́lẹ̀ náà ní nǹkan wá. Bó wọ́n ṣe wá pín tílẹ̀ Yorùbá ọ̀kọjá state márùn, táwọn sì ń lọ state bíi 19. Bóun ní à ń ṣe pín, ara Yorùbá ni wọ́n ti ń já kúrà ní Yorùbá ń yọ̀ lọ bí àbẹ́là. Kwara State, wọ́n já kúrò lára Yorùbá, ẹnìkan ò rí nǹkan kan sí. Kogi, wọ́n já kúrò lára Yorùbá, ara ilẹ̀ Yorùbá ni, torí ilẹ̀ náà, ilẹ̀ Old Ọ̀yọ́ Empire, Niger Delta àbí Niger River lọ́nà Àbújá, ibẹ̀ ló pín sí. Wọ́n já River Niger kúrò lára ilẹ̀ Yorùbá. Àwọn ìlú tí ń bẹ ń bẹ tó fi dé Niger, ìlú yìí tán tí ń jọba ilẹ̀ Yorùbá, ń jọba kan bẹ́ẹ̀.
Ká tó dé Niger, tá bá ti kúrò ní Kogi láti Jẹ́bà, ọba Yorùbá ń bẹ ń Jẹ́bà, wọ́n jọ ń fa dọ̀là ni. Ìran Yorùbá ni wọ́n. Ẹ wo state mẹ́ta, apá kan Niger kan, ilẹ̀ Yorùbá ni, tó fi dé Nupe, ara ilẹ̀ Yorùbá ni. Wọ́n já gbogbo ẹ̀ kúrò, wọ́n rí jákò lára ilẹ̀ Haúsá, wọ́n rí jákò lára ilẹ̀ Ìgbò. Ẹ lọ wo Edo State, ọ̀kan náà ọmọ Odùduwà ni. Wọ́n já Edo, wọ́n já Benin kúrò lára ilẹ̀ Yorùbá. Kò sẹ́ni tí ọjà ẹnìkan ò rí nǹkan kan sí sí o. Ọ̀kan tó wá wà ń sìn ní mo fi sọ pé Yorùbá ń yọ lọ bí àbẹ́là. Ẹ lọ Google ẹ̀. Tẹ́ ẹ bá Google, ẹ̀yin ẹ̀ kàn type River Niger Zone, no, Niger Delta Zone. Wọ́n gbé state mẹ́sàn-án ni wọ́n kọ sábẹ́ Niger Delta Zone. Gbogbo bí ẹ bá rí ẹ wá sí Ondo State, wọ́n ti ń kà mọ́ Niger Delta State. Báwo l'Ondo State ti ṣe di Niger Delta? Ṣé nítorí odò Niger tó kọjá lọ́dọ̀ tiwọn náà? Ṣé nítorí òkun tó kọjá lọ́dọ̀ wọn lọ́wọ́ àṣọ wọn di Niger Delta State? Ta ló fẹ́ já Ondo kù lára ilẹ̀ Yorùbá? Ta ni ó gbà wá sílẹ̀? Ta ni ó wéèkì wá dìde? Wèkì wéèkì ẹ dìde. Ta ni ó jí wá dìde? Báwo l'Ondo ṣe di Niger Delta Zone? Ẹ lọ wo gbogbo record, ẹ lọ Google ẹ lórí internet, Niger Delta Zone. Ẹ bá Ondo lábẹ́ Niger Delta Zone. Wọ́n sọ yìí pé South West ló belong sí, nítorí pé de South West ni wọ́n ń sọ, Yorùbá ni wọ́n ń sọ. Bí wọ́n ṣe já Kwara náà kú nìyẹn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Yóò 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 yóò, Yorùbá ronú o. Yorùbá yóò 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 bí iná alẹ́. Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò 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 yóò.
Yorùbá ronú o.
Ẹ wá dákun, tọrọ bá wa rí báyìí, kí lọ́nà àbáyọ? Ọ̀gá sójà pátápátá ó fún wa nímọ̀ràn, CDS olóòtú tásìkò kí ìran Nàìjíríà kó ń kálukú ọmọ lọ practice self defence, torí wọ́n mú ọmọ Nàìjíríà, wọ́n mú ìran Yorùbá bí ìgbà tí wọ́n mú chicken pàjẹ́ ni o. So easy. A ní kankan tá a fi lè defend. A ti fi gbogbo ẹ̀ sílẹ̀ fọlọ́run, a fi gbogbo ẹ̀ sílẹ̀ fúnjọba. Ìran wo ní dẹ́rú ẹ̀ wò? Àmọ́ ọ̀gá sójà tó sọ bẹ́ẹ̀, ó yẹ kán bá a sọ fúnjọba pé training wo lẹ faraàlú? Fàkìdù ṣé ìlà yọ̀tẹ̀. Ẹni tí ò ní nǹkan kò lè fún yàn, kò ní àní ó fún ní ìka èèyàn ni ó pè ní láwọn. Ọ̀pọ̀lọpọ̀ ń tá a fi jagun, ẹ̀sìn ti ká mú wa dáhùn. Ẹ̀sìn ńlá gbọ́dọ̀ já o, ẹ má fa wàhálà o, ẹ gbọ́dọ̀ jagun o, ẹ gbọ́dọ̀. Àìmọye nǹkan lẹ̀sìn gbà lọ́wọ́ wa. Kí la fi jagun? Àwọn orílẹ̀-èdè tí wọ́n lajú láyé, wọ́n fi sínú curriculum school àwọn ọmọ wọn ni bí wọ́n ṣe defend ara wọn jọ wàhálà bá dé. Wọ́n fi sínú curriculum ni. Ẹ lọ sí North Korea, ẹ rọ ọmọ ọdún 6 tí ń kọ́ taekwondo. Ẹ lọ sí Chinese, ẹ rọ ọmọ ọdún 8 tí wọ́n ń kọ́ ní kung fu. Wọ́n ń kọ́ wọn bí wọ́n ṣe gbàbọn ọlọ́sọmọdì gbàbọn lọ́wọ́ òjò. Technique lọ́pọ̀ ńbẹ̀, kì í sóògùn. Ìran Yorùbá ò níyẹn máa o. Ìran Yorùbá ń jó àjórẹ̀yìn lójoojúmọ́. Ayé ọ̀gá Nàìjíríà, ẹ lọ́ọ́ fi sínú syllabus sùkúù láti kékeré, kan máa kọ́ kálukú bí ó ṣe defend rẹ̀. Ibi ẹ ti lè rí yẹn lò nìyẹn. Kì í ṣe ni ó ti dọmọ 30 ọdún, ọmọ 60 ọdún. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ arrange orientation, ẹ arrange training fún local government by local government, kí gbogbo wọn gba training bá ṣe máa defend ara wa. Tí wọn bá mọ̀ pa lè defend ara wa, wọn ní dọ́dọ̀ wa. Àmẹ́rù ọba ìjọba o, ẹ̀rù pé bí bàbá pọ̀ nílùú kan mọ́ gbàjọba lọ́wọ́ àwọn yọba ìjọba o. Ìyẹn náà ń bẹ níbẹ̀. Training wo lẹ faraàlú tẹ́ ní ká máa lọ defend ara wa? Bó o láṣẹ defend ara wa? Ìyẹn ló fà táwọn kan gbé ariwo dìde pé dira, ẹ dira o, ẹ dira o, Ọlọ́run má jẹ́ ó di kú mẹ́rù, Ọlọ́run má jẹ́ ó di àìsàn mẹ́rù, ẹ dira. Ibi ò ti ń dira kiri, wọn bá ń tó fi ń jẹun lẹ́lòmíì ọgbà lọ́wọ́ ẹ̀. Technique ni wọ́n fi ń jagun ayé. Ṣe é lérò pé òrùka àtìgbàdí ni wọ́n fi ń jagun ayé òde òní ni? Tọwọ́ ballistic missile bá tẹ̀ ọ́, orí ìrí ọ̀fọ̀n ká síbẹ̀. Ẹ dira o, ẹ dira o. Ẹ mọ AK-47, kì í ṣe kọ́mọ AK-47 làwọn tí wọ́n bandit ń gbé kiri. Àwọn tí wọ́n kóbọn fún wọn tágbára ò lè ká ni wọ́n gbélé wọn lọ́wọ́.
Lẹ́wọ̀n ń pariwo, "Ẹ dira o, ẹ dira o." Instead tá a fi train ara wa ní wọ́n fi ẹ̀ níbo làánú ó ṣe fèsì wọn lọ́kàn. Èèyàn mélòó lọ fẹ́ forúkànà? Èèyàn mélòó lọ fẹ́ fìgbà dí defend? Èèyàn mélòó ló ní ẹgbẹ́ táwọn bàbá wa ń lò láyé jọ? Èèyàn mélòó ló ní àjàbò mọ́? Gbogbo ẹ̀ ló ti dìgbò rere. Ẹ̀jẹ̀ àrònú. Ọlọ́run dákun mọ́ tàn náà àdánwò.
Dákun má tàtí ìbànújẹ́ sílẹ̀ Yorùbá látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ìgbà tí mo sọ yí pé Yorùbá ń jó lọ bí àbẹ́là, bí n bá níná jó lóko, ẹni kí n kérú ẹ̀ wá. Number one, population Yorùbá òun ní reduce jùnú population gbogbo Nàìjíríà o. Kí ló fà á? Yorùbá ni wọ́n ń gbà lára alẹ́ wa tí wọ́n ń join rẹ̀ mọ́ àwọn state, àwọn zone míì. Mo ti sọ bí state mẹ́ta ni wọ́n ti jákò lára alẹ́ Yorùbá mọ́ north. Wọ́n já Benin, Ẹdó tọ́jọ́ mọ́ Odùduwà, wọ́n já pọ̀ mọ́lẹ̀ Ìgbò, wọ́n já pọ̀ mọ́ Niger Delta zone ńbẹ́ńbẹ́ lọ́wọ́. Ìwọ̀nba mẹ́fà tó wá kù lọ́wọ́ wa, wọ́n ti tó ń kọ Ondo State sábẹ́ Niger Delta zone. Ẹ lọ wò ó, ọgbọ́n wo la fẹ́ dá tá a fi pọ̀ bóun population wò ṣe ní dínkù? Ìran Yorùbá ní travel out jù. Ẹ lọ Amẹ́ríkà, ẹ lọ London, nínú gbogbo ọmọ Nàìjíríà, ìran Yorùbá lọ́pọ̀ jù bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jáde yẹn ti reduce population wa. Sáwa ni wọ́n mọ̀ jáde ní wọn ò ní wóríire lọ. Ìlú tí wọ́n wà tó jẹ́ pé tí wọ́n bá láwọn ó rìn láago 1 òru, orí wọn, wọn ò gé orí lọ Kàlàbà kílẹ̀ ò tó mọ́. Sẹ́nu yẹn lánìí wọ́n máa gbé, wọn ò ní wà tí wọ́n jẹ lọ. Yorùbá ní ambition pé kàkà ká jalè, ká kú ló tọ́. Wọ́n risk pé kán lọ gbàná Libya, kán lọ gbàná desert, wọ Mediterranean Sea láti fi wọ Italy. Ìran Yorùbá lọ́pọ̀ jù bẹ́ẹ̀, torí pé tó bá kàràn táwọn jalè, àwọn yà fìlú lẹ̀ ní in affect the population Yorùbá. Yorùbá, àwọn ọmọ tá a bí sílùú òyìnbó, bá a bá gba passport fún wọn, red passport ní, blue passport ní, European passport lágbà ní, a máa celebrate ẹ̀. A mọ̀ pé túmọ̀ ẹ̀ ni pé ọmọ yẹn bọ́ yá ni ẹ lè padà Nàìjíríà mọ́ títí ayé.
Allah.
À ń bí ọmọ wa sílùú òyìnbó nítorí àdánwò tí ń bẹ Nàìjíríà. Kì í ṣe pé wu àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ o. Àwọn olórí wa lélẹ̀ búsán tọ́lọ́ wọn bá yí ẹlòmíì jẹ́ tìrantìran nítorí bí a bá Nàìjíríà jẹ́ dé.